Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
King Sunny, they were waiting for you.
Ẹ ṣé gan ni ẹkú ìtọ́jú wa. Àjàyí ògidì olú oníkànga àyíkò kó bí òṣòro wẹ́yà. Ẹni àjàyí bàbá tí ó lè pàtó ìkànnì Olúwa rẹ̀ jẹ́. Àjàyí o. Ìwòyí àná la sọ̀rọ̀ rẹ̀. Fine man, handsome man, Ronaldo. Fine man, handsome man, Ronaldo. Ah, as e dey pain dem, e dey sweet us. As e dey sweet you,
E go dey sweet them.
As e dey sweet you,
E go dey pain them. As e dey sweet us, e go dey pain them.
As e dey sweet,
E go dey sweet you. As e dey sweet you, e go dey pain them.
As e dey pain you,
E go dey sweet me. As e dey sweet me, omo, e go dey pain them.
As e dey pain dem,
E go dey sweet us. As e dey sweet us, omo, e go dey pain them.
Ọ̀rọ̀ tó máa dá sáyé,
Àbàmọ̀ bàbá ò lè bá.
Ọ̀rọ̀ tí mo bá lọ lọ́wọ́
Finish matter.
Aláyélúwà. Ẹni tó
Ọba ló fọba ṣeré.
Fẹ̀mí àtàtà. Ẹlẹ́gbẹ̀ ọ̀fẹ́ ẹ̀pẹ̀. Síbẹ̀rù ní mò ń wí lọ́wọ́lọ́wọ́. Ẹni tí wọ́n ní kò lè pàgọ́dà.
Lábìlábí kọ́lé aláròrò.
Ojú ra dáadáa.
Tó bá fẹ́ yọ̀bọ̀ o,
Kì í ṣàdíyà o.
Ló lọ bá ṣèdárò. Pàmò tó bá sọ kí lóko kò má gbọdọ̀ sọ bí ọ̀rọ̀. Ẹlẹ́pàá kì í ṣe ní àárín ìgbé.
Àṣà ò lè pa kúrú.
Wọlé gbẹ́yẹlé, àwọn òbí onírà gbọ́ngbọ́n fọ́kàn àgùntàn. Ajá òbí lè kólókó jábọ́ lẹ́yìn òkú nígbó.
Ọba Ọ̀ṣíbẹ̀rù kì í ṣe ní
àárín ìgbé.
Àṣà ò lè pa kúrú.
Wọlé gbẹ́yẹlé, àwọn òbí onírà gbọ́ngbọ́n
Fọ́mọ àgùntàn. Ajá òbí lè dúró kó jámọ́ lẹ́yìn ẹkùn nígbó. Ọba Ọ̀ṣíbẹ̀rù kì í ṣe ní àárín fi. Kábíyèsí aláyélúwà. Ẹni tó mọ̀
Ló fọba ṣeré.
Ẹni tó mọ̀ bá ló fọba ṣeré. Ọ̀rẹ́ wọn ní fọ́tò kọjú sọ́ba.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.